Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Túndé. Ikú bàbá yèyé. Kábíyèsí máa ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọba Lámídì Adéyẹmí. Adéyẹmí tèmi sẹ́. Oúnjẹ. Oúnjẹ sà. Ikú bàbá yèyé. Oúnjẹ. Kábíyèsí sábíọ̀sẹ̀ ló ní máa ṣe. Oúnjẹ sà. Number one king of all time. Gbogbo Yorùbá lọ́wọ́ ìlú ọ̀pọ̀ oúnjẹ sà. Mo súnmọ́ bá níwọ̀n ìgbọ̀njẹ́. Oúnjẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò ní kí ẹ. Oúnjẹ sà. Oúnjẹ. Kábíyèsí ọba Lámídì Adéyẹmí. Oúnjẹ sà. Òkè fàṣẹkẹrẹ. Ọ̀yọ́ Aláàfin àtìbà. Mo súnmọ́ bá níwọ̀n ìgbọ̀njẹ́. Oúnjẹ sà. Ọba Lámídì Adéyẹmí. Láyé lọ lápẹ̀ mi sẹ́. Kábíyèsí ọba tiwa. Gbogbo Yorùbá lọ́wọ́ ẹ̀ ló wà ọba. Ó gbà mí o. Owó ti gbà mí. Bọ́dúnbọ́dún ló gbé wá àwọn eléyìí ò ṣe owó. Ọba Adéyẹmí bó bá ti gbórin àtúrí ṣe. Àwọn náà bí ẹni báwọn ló tẹ̀wọ́. Bébí bá ti rí kábíyèsí nígboro, ògbó mi ti sọ̀rọ̀. Ẹ̀fọ́ mi tọ́jú Mojísọ́lá. Mojísọ́lá ò ẹ̀yin olórí láàfin ọba. Ẹ̀fọ́ mi kí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Yorùbá pátápátá lọ́wọ́ ẹ̀ ló wà gbogbo ló ló ti sọ. Ẹ bá mi kí ààrẹ o. Ààrẹ, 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 ààrẹ. Mojísọ́lá, Mojísọ́lá òun ló ààrẹ. Kábíyèsí ọba lọ́wọ́lá. Làmídì, ikú bàbá yìí, ikú bàbá yìí, ikú bàbá yìí. Láyé mọ́ lọ́kùtọ̀ aṣọ lọ́wọ́ ṣàṣà gẹ̀lẹ́. Adéyẹmí ò tọrọ lọ́wọ́ ṣàṣà gẹ̀lẹ́. Ìwọ ló kún ẹ̀rọ. Adéyẹmí ò ní wúlò ṣàṣà gẹ̀lẹ́. Bí wọ́n ní ọ̀pá ọkọ̀, Adéyẹmí lọ́kọ̀ ọ̀yá ọ̀. Ààrẹ tún lọ́bọ́lá ló lódìdí kábíyèsí. Adéyẹmí lọ́kọ̀ ọ̀yá wọn ṣàṣà gẹ̀lẹ́. Adéyẹmí Ọláyíwọlá mo bá ròde. Ọba tí kò lè pa. Lámídì Adéyẹmí. Ilẹ̀ sọ̀wọ́ Lámídì Adéyẹmí. Ilẹ̀ wí Lámídì Adéyẹmí. Aláàfin Ọ̀yọ́ Lámídì Adéyẹmí. Adéyẹmí tí mo bá ròde. Lámídì Adéyẹmí. Ọláyíwọlá Lámídì Adéyẹmí. Bámi kí Fọláṣadé. Fọláṣadé lóru láàfin ọba. Olórí kábíyèsí. Olórí sọ́nà kò sí ọ̀yá. Ó yẹ sọ wípé Ọlọ́run tó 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 wọ́n. Ó bá ìṣà ọtí ara Ọlọ́run tó Ọlọ́run gbà. Ààrẹ Oníkòyí. Gbogbo Yorùbá pátápátá. Kábíyèsí lọ́wọ́ ẹ̀ ló wà mo ti sọ. Ọ̀túnba fọmọ rí. Fọmọ rí lèmi ló ti dé. Ààrẹ Oníkòyí gbogbo Yorùbá pátápátá. Ààrẹ Ọ̀nà Kakanfò ló ní kí gbogbo àwọn gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ó yá Olúwa ẹ tóbi, ẹ tóbi, ẹ tóbi. Olórí kábíyèsí. Olúwa ẹ tóbi, Àkàwé ara ẹ̀ tóbi Olúwa. Bóyá bàbá ti ṣẹ́gun fún mi mú jí Olúwa ọ̀ṣọ́. Williams, ìgbà táyé sọ pé tán, Olúwa gbé wọn dìde. Oníkòyí, ìgbà táyé sọ pé tán, Olúwa gbé wọn dìde. Lójú ọ̀nà rẹ̀, ìjọ mi ṣàlẹ̀ tán. Lójú kẹ́mi lọ́mọ ní ìgbà tó lọ. Oníkòyí, Oníkòyí, gbogbo Yorùbá pátápátá lápapọ̀ ló ní kí ẹ. Williams, àwọn bínú ẹni, wọ́n ṣùgbọ́n ti gbọ́ fún mi. Oníkòyí, àwọn kẹ́ni wọ́n mọ̀ ní o, wọ́n ṣùgbọ́n ti gbọ́ fún mi. Àwọn Oníkòyí, èèyàn tààrí ọ̀nà Kakanfò. Bá mi kí aṣojú Ògúnwùsì, Ọọ̀ni of Ifẹ̀. Ààrẹ Oníkòyí, Williams, Williams, bàbá ti gbórí ojú rí ṣe. Olùwà kẹ̀kẹ́ sí kẹ̀kẹ́, kẹ̀kẹ́ sí kẹ̀kẹ́. Oníkòyí, òyà gbogbo tẹ́mi dúpẹ́ lé lórí àlóyè mi. Ààrẹ Oníkòyí, wọ́n mójú bá torí ṣe. Williams, ènìyàn mọ́ta lọ́kùn ló ṣòro. Ààrẹ Oníkòyí, àwọn bínú ẹni, wọ́n ṣùgbọ́n ti bá fún mi. Ààrẹ Oníkòyí, Williams, àwọn ọ̀gá nínú mọ̀ ní o, wọ́n ṣùgbọ́n ti bá fún mi. Ààrẹ Oníkòyí, Williams, wọ́n mi rí. Tipẹ́tipẹ́ tí mo ti fẹ́ mọ Ààrẹ Oníkòyí, èyí lọ́jọ́ pé, èyí lọ́jọ́ pé. Eré ilé làwa ṣe. Williams. Sọ́mọ́rí Williams, bàbá wa, Ààrẹ Oníkòyí gbogbo. Ẹ bá mi kí ààrẹ.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.